My people, wonders dey say e shall never end. Hey, hey. No be small thing o, still on justice for Mohbad. On daily basis, as day dey break, na different different shocking updates na im we dey hear. And this time around, our sister Tenny Omo, she don come out again o. Come still dey insist, stand on her ground, say she no fit ever believe say Oba Saheed Elegushi no be him be the father, the real father of Liam. Say if only dem do the DNA, do the needful, and they found out say Oba Elegushi no be the real father of Liam, say she go come out officially. The way she take come out like this dey talk, she go come out, come tender her apology publicly to the world. Say, but wetin make she still dey stand on her ground, dey insist say Oba Elegushi na him be the real father of Liam, na the evidence wey she don gather, wey dey say they allegedly see Wunmi dey sneak enter inside Oba Elegushi palace with so many backyard backyard talks going from left, right, front, back and center. And like this so, she don talk am say the only way wey they go take help this matter na if dem conduct this DNA. If only Oba Saheed Elegushi go pressurize Wunmi, give her order, make she go as a well-pronounced monarch wey im be, say Wunmi Cynthia Adebanjo with a command, make she go do this DNA to clear im own name and to clear the whole world, so that all these things wey dey go about social media go end, and so that all these people wey dey dey call im name for inside this Mohbad matter, they go stop to dey call im name. But before then, she still dey insist, still dey stand on her ground with the evidence wey she don gather so far, wey I go allow una make una listen to. Sister Tenny Omo still dey beat her chest say Oba Elegushi remains the real father of Liam. Omo, no be small thing o, my people, no be small thing. Wey make so many people come dey ask the question say, if truly you no be the father of Liam, if truly you no get hand for Mohbad kpai or anything associated to Mohbad, why you dey for Mohbad petition? Shey na only you, Oba Saheed Elegushi, be the only pronounced monarch for Lagos? So many accusing fingers pointing at Oba Elegushi, allegedly saying that Liam is the real biological heir to the throne of Oba Elegushi. Now, the other day, Oba Elegushi come out, come debunk the fact say he no know anything about Liam paternity. As an Oba, a pronounced one at that, you shouldn't have stopped there. You for push further to give order. When you give order, every other person follow and every other person obey. Who is Wunmi not to follow your order? With all the allegation, all the talks going left, right, front, back and center, they dey only dey spoil Oba Elegushi name. If at the end of the day, all this evidence, all these things gathered together is just for say, no be am, no be as e take be, na e be. Una go come know talk say e good make person stand on the ground, give authority, give power, say, "This is what I want you to do," and make dem do am. But in as much as say Oba Elegushi never give Wunmi that command, na im still dey make people dey drag am on top of this social media space for the paternity of Liam. Because if he don come out, come give order, Before now, people go even talk am say person wey una dey talk, wey una dey drag am like this, e don come give order o, na Wunmi na im no hear, or na Wunmi na im no gree. But because he has not said anything, people no get choice than to believe anything wey dem hear for this social media space. But before then, make e no be like say na me dey help Sister Tenny Omo dey talk. Make una hear all the shocking evidence wey she tender against Oba Elegushi. Make una no forget, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Subscribe, click on the notification bell so that they go notify una anytime we drop videos like this. And make una come tell us wetin una think for inside this very video. Make una no forget to share this video. Make una share am, make other people too fit come hear the latest of all updates for justice for Mohbad. Justice for Imole, justice for Mohbad. Justice is what we seek. Justice is what is gathering us. Wey dey gather us, dey talk like this. And that justice is what we shall get by the special grace of God. Make we gather hear from Tenny Omo, live and direct.
Told you on Friday, mo ní Ọlọ́run fi ìran hàn mí wípé o, mo rí èèyàn pé a wà ní, pé nǹkan kan ṣẹlẹ̀ níbì kan, wípé ibi tá a wà yẹn o, wípé bí ibẹ̀ yẹn bọ́n tiẹ̀ ń ṣe nǹkan bẹ́ẹ̀ ni mo ṣáà rí pé rò pọ̀ ń bẹ́ẹ̀ nǹkan kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn pàpàpò pàápàá. Àwọn èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ń dáhùn, wọ́n ń kú. Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ń ṣubú lulẹ̀. Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, èmi sáà ń wò wọ́n, mò ń wò wọ́n, mo sáà ń yẹrí tí mo sọ pé mò ń gọ, tẹ́ bá rántí tí mo ní mò ń gọ. Wọ́n bá tún ti yìnbọn báyìí, obìnrin ló lead squad yẹn, màá tún gbá tún nà bá pàpàpò, wọ́n á tún yìn, màá tún yẹ ẹ́. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ti dáhùn gbáà, tíbí ti lulẹ̀ gbìí, àwọn tó, everybody ìbọn bá wọn. Pò tí mo rí pé yẹn lulù báyìí, mo fò pò, mo ní mo gba ẹ̀gbẹ́ báyìí, mo wá ń lọ láàrin àgbàmì igbó nínú igbó kan. Igbó yẹn mo ló dàbí estate, ilé tí wọ́n ti kọ́ tán. Mo ní bẹ́ẹ̀ dàbí ilé tí wọn ò tí kọ́ tán. Ẹ bá mi power tap, ẹ bá mi gbọ́wọ́lé love and like, ẹ share. Mo ló dàbí ilé tí wọn ò tí kọ́ tán. Sí ọjọ́ Thursday ló ṣẹlẹ̀ ní àbọ̀jọ́ Friday ní ọ̀rọ̀ tí mò ń sọ yẹn ṣẹlẹ̀. Mo ló dàbí agbami igbó tí wọn ò tí kọ́ tán. Mo ní but àwọn ilé yẹn dàbí ilé tuntun tó jẹ́ pé bóyá bí àwọn aráàlú òyìnbó ni wọ́n kọ́lé yẹn bọ̀ wọn ò tí ì mọ̀ gbé bẹ́ẹ̀. Mo wá débẹ̀, mo níbì kan dàbí field, pé àárín field yẹn mo gbà kọjá, ṣe mọ̀ pé inú school, garden school, inú school, bóyá bí secondary school, ṣe mọ̀ pé inú àwọn garden yẹn àwọn ọlọ́dẹ máa ń wà ńbẹ̀, táwọn ọdẹ yẹn máa ń gbága sí dìgì tí wọ́n jókòó tí wọ́n. Mo lókùúta kan wà ní ẹ̀gbẹ́ tó tí a bá jí mi lójú oorun, màá máa repeat ara mi. Nobody told me, it's what I saw by myself. Òsínlé, it's what I saw by myself. Mo ní mo gọ sábẹ́ òkúta yẹn, àwọn yẹn ń lé mi bọ̀. Mo wá sáré gọ, bàbá yẹn jókòó báyìí, ó gbẹ́sẹ̀, ó jókòó sórí àga gbàrà, ó múgi lọ́wọ́, ó misẹ̀. Mo jókòó bí mo ṣe sáré gọ, bàbá yẹn ò tú àṣírí. Àwọn yẹn sáré ṣe, wọ́n béèrè lọ bàbá yẹn pé ẹni tó kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ń sìn kọ́. Bàbá yẹn ò dá wọn lóhùn, kò sí bí ẹni tó ti rí tí wọ́n rò. Wọ́n lọ, bí mo ṣe rí pọ́n lọ báyìí ni mo ní mo wo ọ̀kan. Mo rí ẹnìkan tó fẹ́ pokùnso, tó ti ń hang ara rẹ̀, tó fẹ́ hang ara rẹ̀ sí orí igi. Arífá wà ní ẹ̀gbẹ́ ẹni yẹn. Kì í ṣe pé arífá, bí mo sọ, mo lárífá kọ́ ló fẹ́ pokùnso. Arífá nǹkan kan ò ṣe, òun kàn ṣàdúró lẹ́gbẹ̀ẹ́ ẹni yẹn. Òun wà lẹ́gbẹ̀ẹ́ ẹni yẹn. But ẹni tèmi ń sọ yẹn, á mú mi rójú ẹ̀ dáadáa. But ẹni yẹn ní teddy bear. But tó fẹ́ pokùnso, but á mú mi rí ojú ẹni yẹn gan. Kálá mú mi rójú ẹni yẹn dáadáa, ó ṣeé ṣe kí n pè é torí wípé màá lè pẹ́ nìyẹn pé má parẹ́ nítorí nǹkan kan o. But mo rí arí. Bí tí mo wá dúró sí, bí ẹ bá rántí, mo níbi tí mo ti ń rí ẹni yẹn pé, ah, ara sà ń ta mí pé ilé ìmọ̀ ti fẹ́ fokùn, ó dẹ̀ ti sún tán kó kàn ti bora rẹ̀ lọ́rùn ni. Àwọn yẹn ti wá sáré lọ, bí mo kàn ṣe fò kúrò lẹ́gbẹ̀ẹ́ bàbá yẹn níbi òkúta yẹn. Mo bá ní ọ̀gá Adé mọ́ para rẹ̀, ó yá follow mi, ẹ̀yin méjèèjì ẹ máa tẹ̀lé mi, sáré bọ̀, ó yá ẹ má bọ̀, má parẹ́ o. Arífá gbá tẹ̀lé mi, bọ̀bọ́ yẹn náà gbá tẹ̀lé mi. Ò mo rí bọ̀bọ́ yẹn nídìí ẹni tó ti wà stress, tó ti wà depressed, tó ti sú. Àwọn méjèèjì bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé mi, èmi mo ṣáájú. Mo kàn rí ilé kan tí wọn ò tí ì kọ́ tán. Àwọn people yẹn ti wá rí wa lọ́ọ̀kan, wọ́n wá ń sáré bọ̀. Mo kàn yà ni. Gbẹ̀ Arífá gbá tẹ̀lé mi. Bọ̀bọ́ yẹn tún ti sáré lọ straight, mo ní padà sẹ́yìn, má sáré lọ. Bí tí mo ti wọ́ padà, tá a bẹ́ sẹ́yìn ẹnu gbóyè yẹn báyìí, àti sáré, àwọn bọ̀bọ́, àwọn tó ń lé wa bọ̀, wọ́n ń lọ straight ni. Ká náà lọ straight ni wọ́n bá mú bọ̀bọ́ yẹn. But torí pé àwa sáré yà, Àwa lọ gọ sẹ́yìn ilé tí wọ́n ti kò tán torí pé inú igbó pọ̀ bẹ́ẹ̀ tí mo fi ta jí. Mo bọ́ta, mo ṣàlàyé fún yín pé Arífá o, ní coroner inquest tó ń bọ̀, má lọ bẹ̀. Tó o bá lọ bẹ̀, ó ṣeé ṣe kí ewu yẹn ré kọjá. Má lọ sí ibẹ̀. Tó bá ṣeé ṣe, fi ọjọ́ náà sílẹ̀ pápátá láti sọ̀rọ̀ rárá. Ẹnì kejì àmúmiri, ẹ má gbàgbé pé mo ní ọjọ́ kan ṣoṣo la mú mi rí àwọn méjèèjì. Now, ẹ jẹ́ kí n wá là fún kí n ra brief ẹ̀ kékeré. Ní ọjọ́ Monday tó ṣe coroner inquest ni wọ́n gbé Arífá. Saheed ọmọ bọ́tà ń la gbọ́ pé òun náà kú, wọ́n ló pokùnso ní Ghana. Àbẹ́ gbọ́, tá ẹ bá ń gbọ́ Saheed tó ń pè ní Saheed ọmọ bọ́tà, gbogbo àjọ wà nínú Yorùbá Nation tẹ́lẹ̀ ni, tó náà tó di pé ó yapa lọ, òun náà lòun ò ṣe, ó travel. Gbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní threatening Saheed, ẹni tó bá mọ Saheed ọmọ bọ́tà tó máa ń pè ní Saheed ọmọ bọ́tà, tó di wípé threatening pọ̀ because of pé kò follow ohun tí wọ́n ní kó follow like me, bọ̀bọ́ yẹn sá kúrò nílé. Wọ́n lọ ọlọ́pàá, wọ́n rán wọn ọlọ́pàá lọ sílé ẹ̀, wọ́n set ẹ̀ up, wọ́n gba mọ́tò ẹ̀, wọ́n kó gbolé ẹ̀ lọ, wọ́n tiẹ̀ gbé búrọ́dà rẹ̀ gan. Nígbà tí frustration yẹn pọ̀ ni bọ̀bọ́ yẹn sá kúrò ní Nàìjíríà. Kó jálè ó ló gbà kú tó gba Ghana lọ. Ghana yẹn ni bọ̀bọ́ yẹn ti kú ní ọjọ́ Monday náà gbọ́pọ̀ náà kú. Ìgbà tán ló kú tán, ìgbà tí wọ́n sọ wọ́n ló darapọ̀ mọ́ àwọn, ló wà pẹ̀lú àwọn tí wọ́n náà lọ sí Yorùbá Nation ní Ìbàdàn tí wọ́n kó. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ̀kúsọ, ṣé bẹ́ẹ̀ sọ́sẹ̀mí náà, ẹlẹ́mi náà wà pẹ̀lú wọn. Mi ò tí ì dé fún yín torí ẹ máa collect woto woto, torí téèyàn bá mọ̀ lèèyàn máa ń sọ. Gbogbo yín kàn sọ̀sọ̀kúsọ, ẹ ní ìtara ọmọnìkejì. Ẹ ti gbàgbé ọjọ́ tí ẹ̀yin àti Saheed jọ jẹ lérewé, ọjọ́ tí ẹ̀yin àti Saheed jọ jẹ ní àrìnàkò. Saheed, báwo lẹ ṣe máa sọ pé Saheed wà pẹ̀lú àwọn tó lọ síbẹ̀ torí pé ó ti wá kú? Ìrònú ẹ má jẹ́ sọ pé gbà tí mo ṣe investigation, wọ́n ní Saheed ní mental problem tó máa ń tó nurse, but tó máa hide ẹ̀, kì í jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀, because mi ò believe pé Saheed lè para rẹ̀ toró di akíkanjú ọkùnrin. Frustration lè jẹ́ kéèyàn ṣe rẹ̀ léṣe débi wípé bí pọ́n fún ní poison jẹ ní o, bí kinní kan ní o, but mo mọ̀ pé ikú bọ̀bọ̀ yẹn kì í ṣe lásán lásán. Kì í ṣe lásán lásán. Tó bá jẹ́ pé ikú ẹ̀ jẹ́ lásán ni, kò yẹ kí bọ̀bọ̀ yẹn kú bó ṣe kú yẹn. Gbogbo ẹnu ẹ̀ báyìí ló wá wí tán, wọ́n ló mu poison. Ṣé ẹni tó bá para rẹ̀ á fi okùn sóun náà ló tún máa fi okùn fúnra rẹ̀ lọ́rùn? Ẹni tó bá para rẹ̀ ó tún máa fi okùn fúnra rẹ̀ lọ́rùn. Tó bá ti jẹ́ wípé ó pokùnso, ó yẹ ká rí ní orí ìkíní nìkan rè bọ́lẹ̀ kan sọ pé pokùnso, wọ́n ní poison, but tá a rí okùn ní gbogbo ọrùn rẹ̀, bí ìgbà tán bá sóyàn lókùn lọ́rùn, bí ìgbà tán bá fi okùn fúnyàn lọ́rùn. Wọ́n mú gbogbo inú ilé rẹ̀, wọ́n dàrú. Adẹ̀gbọ́pọ́n níyàwó ẹ̀ ṣẹ̀ṣẹ̀ lọ tálámọ̀ tó ṣiṣẹ́, ṣùgbọ́n gbà tí wọ́n máa wí ńkọ́, kò kù sẹ́ni tó wà ń bẹ̀, wọ́n ló jẹ poison. Ìyẹn gangan mo wá gbọ́ ìsọkúsọ tí àwọn èèyàn ń sọ, ìyẹn gangan ló fún mi ní trauma pé ah, ṣé bẹ́ẹ̀ yẹn àtẹni ti jọ ẹ̀ ti ẹ̀ rántí ọjọ́ tẹ́ ẹ ti jọ ṣe papọ̀, ẹ rí bọ̀bọ̀ yìí láàrin wọn, evidence wo lẹ rí pé ó ń bá wọn ṣe? Ẹ wá ń sọ ìsọkúsọ. Ẹlòmíì máa ní ọ̀dàlẹ̀ ni, ọ̀dàlẹ̀ ni, ó dalẹ̀ bàbá àwọn. Bàbá yín wo ló dalẹ̀? Látìgbà tó ti wà pẹ̀lú bàbá yín, ṣé ẹ mẹni tí Saheed ti torí ẹ̀ ṣẹ̀? Ṣé ẹ mẹni tó ṣẹ̀? Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ènìyàn because of bàbá yín tẹ̀ ń sọ. Èmi gángan sí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn torí kó rí bàbá yín tẹ̀ sọ ibi gbígbèjà bàbá. Mo ní mi ò gbèjè èèyàn mọ́ torí mi ò lè wá máa ṣe. Even má nìkan bẹ ní UK tí Saheed sẹ́ torí bàbá yín, torí pé ẹni tá à ń sọ yẹn, ó bú bàbá yín tẹ̀ ń sọ nípa rẹ̀, ó bú bàbá yín. Saheed wá bú ẹni, ó bú yẹn láyẹ ẹni yẹn. Saheed tún kú tán, ó lóun ò lè forgive ẹ̀ torí pé kò lè fìyà tó. Lẹ́yìn ìgbà tí mo ti ní pé kí Saheed lọ bẹ ẹni yẹn, Saheed lọ bẹ́ o, ó apologize kó tó di pé ó kú fún màá nìyẹn. Ó bẹ̀bẹ̀ gidi gan ni, ṣùgbọ́n màá ní yóò forgive ẹ̀ because of bàbá àti yín yẹn. Ẹni yẹn wá tún wá kú, ẹ̀yin yìí tún wá ń sọ ọ̀rọ̀ sọkúsọ lẹ́nu. Ẹ ní bọ̀wọ̀ fún òkú ọ̀run rárá. No matter tí èèyàn bá ṣe fún yàn, tí ẹni yẹn bá ti kú, èèyàn máa ní ẹ̀mí ìdáríjì. Èmi tí ì tún wá sí láàárín yín, tí ìmọ̀ tẹ́ ń ṣe, ẹ tún ń parọ́ mọ́ mi, ẹ fẹ́ gbiná ni. N ò wá fún yín léni o, bí mo ṣe sọ fún yín, torí mi ò tí ì dé. Ṣùgbọ́n tí n bára brief ẹ̀ fáwọn tèmi kò ní ra dáa.
Ohun tó ṣẹlẹ̀, gbogbo ohun tẹ́ ń kọ níbi tí bọ̀bọ́ yẹn ti ń sọ̀rọ̀ wípé ẹ gba Yorùbá Nation fún wa, bóyá wọ́n ní kó sọ̀rọ̀ ìkẹyìn ní o, tí gbogbo ẹnu rẹ̀ ń ru báyìí bí ẹni tó ń fún ní poison mu. Ẹ gba Yorùbá Nation fún wa. Tó o bá listen sí ọ̀rọ̀ tí Saheed ń sọ nínú fídíò yẹn, lọ listen sí dáadáa. Ẹ gba Yorùbá Nation fún wa, ẹ gba Yorùbá Nation fún wa o. N tó ń sọ tí ò lè sọ sókè dáadáa nìyẹn. Ìyẹn mì pò kú nítorí Yorùbá Nation, ó kú nítorí àwọn tí ò ná ní ayé ẹ̀. Ìyẹn ló ń dùn mí jù pé sáwọn tó ti torí ẹ̀ kátẹ̀wá ló para rẹ̀, ó parẹ́ ṣètorí àwọn ẹ̀ ló fi parẹ́. Ìgbà tẹ́mi ní ìṣe mọ́ṣẹ́ mi ò dúró. Èyí tán bá bí ìyá láyé rẹ̀, àìmọye àwọn tó ti pè mí, tán ti tọ́ mi, pè mí, pè mí, pè mí pé kí n darapọ̀, kí n padà wá. No, mi ò ní interest ni mo ti sọ, torí lè tó wà nílẹ̀ is a scam. Níjọ́ tí original Yorùbá Nation bá dé, èmi Tẹ́ni Ọmọlógo á dìde, ṣùgbọ́n lè tó wà nílẹ̀ is a scam. Mi ò ní interest. Why tẹ́ wá ń kà mí? Sọ máa ń ka ẹ̀rù mọ́ nǹkan ọbẹ̀ lọ́jà ni tẹ́ fi ń kà mí pé èmi náà wà ń bẹ̀? Ẹ wá ń kà mí wípé mo wà lára wọn, èmi náà wà lára wọn tó lọ sí Ìbàdàn. Ṣé ẹ fẹ́ parẹ́ tìrantìran ni? Ṣé ẹ fẹ́ parẹ́ ni? Ìbéèrè ní láàrin èmi àti yín. Ṣé àwọn tó lọ Ìbàdàn wọ́n sọ fún yín pé mi ń bẹ lára wọn? Àbí tí yín dín gbà tí mo sọ fún gbogbo yín pé mi ò ní interest nínú gbogbo rubbish tẹ́jọ́ ń ṣe, pé ẹ fẹ́ fẹ̀mí ara yín ṣòfò ni, pé ẹ fẹ́ fẹ̀mí ara yín ṣòfò? Ẹ wá ń kà mí mọ́ nǹkan wọn, ẹ ń kà mí mọ́ wọn pé mi náà wà ń bẹ torí tó ṣẹlẹ̀. Gbogbo voice record yín ni mo ní lọ́wọ́ o, tí máa play ńgbà tí n bá ready fún yín. Gbogbo ìsọkúsọ yín tẹ̀ sọ pátá, I have it here. Gbogbo ìsọkúsọ yín tẹ́ bá ti ń ka nǹkan, mo ní ẹ máa yọ ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ló rìn, ẹ máa yọ orúkọ mi sọ́tọ̀. Mo máa ń wọ̀ nìyí níjọ́ tí mo kúrò láàrin yín ní May 2023, nígbà tẹ́ set me up ní April, ẹ set me up ní April. Ìjọ ẹ̀ ni mo ti ní determination pé no, this Yorùbá Nation is a scam, is a evil. Kírẹ́tẹ̀ ń bá tọmọ nìkejì yín láyé jẹ́. Mo ní mi ò ṣe, mo dẹ̀ bọ́ta. Mo ní as from today, mo jáwọ́ nínú Yorùbá Nation tẹ́ ń ṣe. Mi ò ní dọ́dọ̀ yín, ẹ má dọ́dọ̀ mi. Kò sí ní tẹ́ ẹ bá ṣe ní ọ̀dọ̀ yín, mi ò ní gbẹnulé. But ẹ má gbẹnulé anything tí máa ṣe. Don't come for me, I will not come for you, no matter what you did. Kódà tẹ́ ẹ bá gba orílẹ̀-èdè yín lénìí, kò sí bàbá ńlá kú anybody yín tó máa ní kí n gbé ilẹ̀ mi tàbí ilé bàbá tèmi àbí àwọn ẹbí mi kí n kó wọn kúrò lórí ilẹ̀ Yorùbá. Ìyẹn ni ò lè work. Ẹ mọ̀ sí ìjọba yín, èmi náà mọ̀ sí ilé ayé tèmi, ṣùgbọ́n mi ò ní dọ́dọ̀ yín. Ẹ tún wá lórí láyà, ẹ tún dárúkọ mi mọ́ tí ò ṣe torí nǹkan tó ṣẹlẹ̀. Ó náà gbóògùn jẹ́ nítorí pé ó wà ń bẹ̀. It's a scam. I'm still repeating it, it's a scam. Eléyìí tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí it's a scam. Original ò tíì dé. Orílẹ̀-èdè gangan original ni, but àwọn tó ń ṣe lọ́wọ́ yìí, fraud ni. Mo tún tún repeat, fraud ní, irọ́ ni. Láyọ̀ tán ti ń gbowó lọ́wọ́ yín, gbogbo owó tẹ́ gbàgbàgbà ẹ òṣèlú lẹ́ fi ṣe nà án. So orílẹ̀-èdè yẹn is original. Kẹ́ ẹ bá gbà á, ó dáa, torí yà ń jaráàlú. Ṣùgbọ́n àwọn tó ń ṣe irọ́ ni wọ́n ń fi jẹun ní oúnjẹ olè everybody fi ń jà. Torí tí ìṣe scam, ó yẹ kán ti rí gbà látijọ́ ẹ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ rí gbà, gbogbo rọ́nà náà ń pa fún yín lójoojúmọ́ torí pé ẹ̀yin wà gọ́líbù. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ń ṣe, mo máa ń sọ fún yín pé ẹ má dárúkọ mi, torí ẹ̀yin lẹ fa sábàbí. Mo dẹ̀ máa fún everybody yín ní n tẹ́ ẹ fẹ́, torí mi ò dá. Ẹ máa rí pé látijọ́ mi ò dá sí nǹkan tẹ́ ń ṣe, mi ò mẹ́nu dọ́dọ̀ yín, mi ò dá sọ́dọ̀ yín. Gbogbo n tẹ́ ẹ ṣe pátá, àìmọye comment lábẹ́ mi, bàbá yín dé, kò kí bàbá yín, tí ẹ ya wèrè ní? Bàbá ọlọ́mọ ò mọyì ọmọ tó bí. Bàbá tèmi ti kú, mi ní bàbá, mi dẹ̀ ní ìyá. So gbogbo n tẹ́ ẹ sọ ń gbà náà rí pé mi ì fún yín lésì bọ̀, torí pé lè eléyìí tẹ́ ẹ ṣe àṣemọ́ ni, n ò ráyè. Now, lórí coroner inquest, mo sọ fún yín níjọ́nà, mo ní kí Arífá má lọ. Ìgbà míì wà, ewé a máa sunko. Ìgbà míì wà, Ọlọ́run ló dá ewé àti egbò, ṣùgbọ́n tá a bá fojú di Ọlọ́run, Ọlọ́run á máa nàyàn lẹ́gba. Tí o bá wà ní mímọ́ Ọlọ́run, gbígbé tán gbé Arífá, kì í sí ọbẹ̀ Ẹlẹ́gùṣí ló gbé Arífá. I'm still repeating it. Petition tó dẹ̀ kọ síta, kì í ṣe ọba ló kọ petition. Wọ́n lo inflex wípé ọba sọ̀rọ̀ náà fi sáré gbé petition yẹn jáde. Ẹni tó dẹ̀ gbé petition jáde, gbogbo yín lẹ́mẹ́ni tó gbé jáde, but I will not, mo ti ní mi ò ní dárúkọ ẹ lórí ìkànnì mi. Yóò máa gbó bí ajá níbi tó wà ní, ó máa gbókùn tiẹ̀ ní. Èèyàn máa ń gbókù. Àwọn náà set ẹ̀ up nítorí voice note tó gbé jáde.
Ẹni wọ́n ní PA ọba Ẹlẹ́gùṣì kan, ẹni yẹn lòun ò pé. Ẹ sáà mọ̀ pọ́n lọ pè sórí ìyá yín kan, ibi tí arresting ti wáyé nìyẹn. Mo tún sọ fún sẹ́yìn pé wọ́n pè ẹnìkan ní PA kan, ọba Ẹlẹ́gùṣì lọ pè sọ́dọ̀ ìyá yín yẹn. Ẹ̀ ó lóun kọ́ lóun pè yẹ àwọn yẹn ni wọ́n lọ gbárífà, kì í sí ọba gangan wípé ó parọ́ máwọn páwọn làwọn pè. Ìpípè yẹn gangan ganan bínú sí àti èpè. Àwa ṣe investigation tiwa o. Èpè tó ṣẹ́ fún ọba níjó ní kì í sóò nìkan ló ń sọ̀rọ̀ lórí ọba, kò sórúkọ rẹ̀ nínú petition bọ̀, torí wípé èpè tó ṣẹ́ fún ọba níjọ́ tí wọ́n kọ petition jáde, wọ́n mọ̀ọ́mọ̀ máa fi orúkọ ẹ̀ sí. Ó jáde yànnà, ó ń kà á, ó tún ń lérí bí pé yẹn bá lérí jọ yẹn. Mo dẹ̀ sọ fún mo ní má lọ bẹ̀. N tí Ọlọ́run fi wọ̀n mí ó lágbára, má dé ibẹ̀ rárá. Èmi gan fẹ́ rán ọmọ lọ, ká ní mo rán ọmọ lọ, ó ṣeéṣe kí ojú agbo yẹn dàrú, torí spirit mi máa pe spirit ránṣẹ́. Now ó dẹ̀ lọ bẹ̀, ó ń kúrò ń bẹ̀, wọ́n dẹ̀ lọ gbé, torí pé wọ́n wò pé ó fojú dà wọ́n, torí wọ́n trace ẹ̀ wá bẹ́ẹ̀, wọ́n tẹ̀lé ẹ̀ wá. Why tí wọ́n gbé Westo níbẹ̀? Why tí wọ́n gbé Perkins níbẹ̀? N tẹ́ fi mọ̀ pé fi audio tó gbé jáde yẹn, wọ́n ló parọ́ mọ́ àwọn. Mo dẹ̀ béèrè kí ni ẹ̀rí audio yẹn wípé òótọ́ ni ó pè. Wọ́n dẹ̀ ṣàlàyé fún mi fínífíní, kò ní ẹ̀rí audio yẹn lọ́wọ́. That audio, wọ́n ní kò true. Ìdí nìyẹn, tó bá true, kò ní sọ pé òun fẹ́ bẹ̀bẹ̀. Á sọ fún wọn wípé lótìtọ́ àti lódodo wọ́n pè mí, mo rí kọ́ ni mo ní kí n record wọn. Ó wá lè jẹ́ lómi ló pè mí o, ṣùgbọ́n n tẹ́nìyẹn ń dárúkọ fún mi ni. But n tó fi sọ pé òun fẹ́ bẹ̀ wọ́n, definitely that fi audio is a, kí ni mo lè pè é, mi ìmọ̀ bó ṣe máa, mi ìmọ̀ bó ṣe fẹ́ sọ, bóyá àgbélẹ̀rọ, because kì í ṣe lórí ọlọ́mọdé, torí òun gangan kọ́ ló mọ́rọ̀ ọlọ́mọ wá. Àwọn òun kọ́kọ́ ló kọ́kọ́ mú ọ̀rọ̀ ọlọ́mọ gangan wá. Ọ̀rọ̀ ní DNA test ò ṣe DNA test, kì í sárífà ló kọ́kọ́ gbé jáde. Kò dẹ̀ kí even àwọn tó ń jẹ́ tó ń ṣe kí náà porúkọ rẹ̀ mú Wùmí, àwọn gan ṣebí tẹ́mì gan sọ ń jọ́wọ́ bẹ́yẹn, ó ní ọba ló lọ ìgbà tó bá frustrate ni. Ṣebí ìyá kan náà jáde ń jò ní tí woman yẹn bẹ̀rẹ̀ sí ní pariwo pé ọba fans yín ni wá o, kábíyèsí fans yín ni wá o, kábíyèsí fans yín ni wá o, ẹ mọ̀ lọ gbé yẹn wá fún wa lẹ́yìn lẹ lọ́mọ sẹ́ẹ̀ látijọ́ yẹn. Ńgbà tó bá ṣé wọn ṣe fáwa náà, ṣé bí náà ló sún àwa náà táwọn náà fi wò pé ọba látijọ́ ìtàn ti ń polongo yín, ẹ jáde ẹ sọ̀rọ̀, wọ́n ti ń kígbe yín látijọ́ ẹ sọ, ọba ò sọ nǹkan kan. Ó máa frustrate yẹn pé ṣé ọba ṣé òótọ́ ni ọba ò gbé. But at the same times, mi ń ṣe ọmọdé nínú tí mò ń ṣe. Ọ̀rọ̀ ìmọ́lẹ̀ kọ́ ló gbé mi wá sórí social media. Tí n bá máa sọ̀rọ̀ tí mi ò lẹ́rìí ẹ̀ lọ́wọ́, mo máa fi allegedly sí. Go and watch my video, go and watch all my video. Tí mo bá ń ṣe fídíò lórí ọlọ́mọdé one, mo analyse ọ̀rọ̀ Mohbad, mo lẹ́rìí yẹn látẹnu Mohbad wípé ọmọ yẹn o is a Jésù, Maria níyà rẹ̀ ò ní Joseph. Definitely Mohbad kọ́ ló bí ọmọ, ìmọ́lẹ̀ kọ́ ló ní Liam ló ní ọmọ yín, ọmọ yín Mohbad kọ́ ló bí. But ẹ wá lè rí mi kí n sọ fún yín pé ọba yín ló bí. But tí n bá máa analyse, máa ní according to bọ́n ṣe wí, allege ni o, nobody should come for me o, allege ni o, according to bẹ́ẹ̀ ṣe sọ pé ọba yín ló lọ́mọ, bye bye bye. Ṣùgbọ́n ọlọ́mọdé yẹn, mo analyse ẹ̀, confam ní apá àti òsì, kì í ṣe Mohbad ló ní. Kí dẹ̀ ni ẹ̀rí tí mo ní? Go and listen to Weekend, orin Weekend tí Mohbad kọ, Marita be like Maria, let me show you the light is, I will parties, I will rock it, making money every weekend, me I no dey see them. Ta lórí wọn? Àwọn gan ò lè sọ pé kò pọ̀ kẹ́ o. Making money every weekend, yes, Mohbad ló sọ nínú orin rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, Marita be like Maria, àgọ́tọ́nu Joseph amabi Jésù. Kí ni ìtumọ̀ yẹn? Tíyàwó wà nínú heavy pregnancy, ọkọ sọ pé òun máa tọ́nù tó Joseph, àwọn máa bí Jésù. Àbọ̀dẹ́ gbogbo yín ni.
Mi ò gbẹ́nu mi kúrò lórí ọ̀rọ̀ tí mo sọ. Mohbad kọ́ ló bí ọmọ, bọ̀ èmi ò bá yín sọ fún yín pọ̀ bá gangan lónìí. According to bẹ́ẹ̀ ṣe wí, allege ni o, allege ni o. Bí mo ṣe máa ń sọ nù. Ṣùgbọ́n pé kí n wá fọwọ́ sọ̀yà pé àlọ́ba yìí ló lọ́mọ yẹn sẹ́ẹ̀, bọ̀ Mohbad kọ́ ló lọ́mọ, confam ni.